Olúwa ti ṣàdéhùn wípé gbogbo apáta, kò sẹ́ni tí náà ní fọwọ́ bà, àti ọmọ àlùjánnà àtọmọ aná, kò sẹ́ni tí náà ní fọwọ́ bà. Olúwa ní wa in minkum illa wariduha kana ala rabbika hatman maqdiya. Kò sí ẹnìkan nínú yín o, àfi kó jẹ́ pé yóò wọ náà jahannam. Olúwa dákun là wá, Olúwa dákun ṣàánú wa. Kò sí ẹnìkan nínú yín, wa in minkum, kò sẹ́nìkan nínú yín, kò bá jẹ́ mùsùlùmí, kò bá jẹ́ kèfèrí, illa wariduha, àyàfi kó jẹ́ pé yóò wọ iná o. Kana ala rabbika hatman maqdiya. Dandan lélẹ́yìí jẹ́ tolú ẹlẹ́dàá rẹ̀ tó ṣe ní dandan lórí ara rẹ̀, tó sì ní yó ṣẹlẹ̀, kò ní ṣàìṣẹ.
Praise God, hallelujah. Mo kí gbogbo ọmọ Ọlọ́run tí a ní oore ọ̀fẹ́ láti máa wo fídíò yìí. Ní ọdún bíi mélòó sẹ́yìn, àwọn tí wọ́n bá wa bẹ̀rẹ̀, ẹ ó rí wípé a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ pé àwọn mùsùlùmí máa wọ iná yìí tí Allah sọ nínú Sura 19 number 70. Àmọ́ tá a bá ṣàlàyé ńgbà yẹn tá a kà á, àwọn mùsùlùmí máa sọ pé irọ́ la pa, pé kò mí wọ́n máa wọnú iná yẹn, pé wọ́n kàn máa gba ẹ̀gbẹ́ ẹ̀ kọjá based on opinion àwọn tẹ̀fsíìrì wọn. Nínú dípò gbogbo alájọ gbọ́ nǹkan tí àáfà yìí sọ pé gbogbo mùsùlùmí torí èmi ò pẹ̀lú, àbí ṣé ìwọ tó ń gbọ́ mi pẹ̀lú?
Ayé.
Ìjà máa sọ pé Jesus is the only way.
Òpònú èèyàn.
Èmi ò pẹ̀lú àwọn tí yóò wọ iná yẹn.
Lẹ́yìn tó jẹ́ ilẹ̀ máa kọ́kọ́ wà nù.
Torí wípé ìgbàgbọ́ mi nínú Kristi Jésù ti yọ mí kúrò níbẹ̀, ó sì ti sọ mí di ẹni ìràpadà. Tí ẹ bá lọ sínú the book of Revelation chapter 20 verse 15, ó ní bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ sínú adágún iná. Àwọn tí orúkọ wọn ò bá sí nínú ìwé ìyè, àwọn la máa sọ sínú adágún iná.
Iná.
Mi ò pẹ̀lú.
Tọ́ sórúkọ tiẹ̀ wá wà nínú ìwé yìí?
Torí wípé ìgbàgbọ́ mi wà nínú Kristi. Ta ló wá ní ìwé ìyè yìí tá à ń sọ?
Ta ni ìjà rẹ̀?
Ẹ jẹ́ ká lọ sínú the book of Revelation chapter 13 verse 8.
Wo gbẹnu sọ̀hún, má waste time mi, gbẹnu sọ̀hún jàre.
Ó ní gbogbo àwọn tí ń gbé
A ti sọ fún ẹ pé kó máa ṣe làákàyè tó bá fẹ́ sọ̀rọ̀, because àwọn tó fẹ́ máa bá sọ̀rọ̀, ayé ti lajú ju gbogbo ká máa bọ́ sórí social media, ká kọ̀ máa ranjú, ká máa pa irọ́ tí kò sí ń bẹ̀ lọ. Noah basket, try kó máa ní làákàyè náà. Gbogbo orí ẹ ṣe wá kún fún empty basket báyìí. Wo, má jẹ́ ká sọ̀rọ̀ jù. Now, òun sọ nínú Quran 19 verse 71 to 72, Ọlọ́run ọba sọ ń bẹ̀, ẹ́ máa gbọ́ o. Ọlọ́run ní kò sí ẹnì kankan láàárín yín bí kò ṣe pé yóò kọjá sí ibẹ̀ iná ọ̀run náà. Yìí jẹ́ àṣẹ tí Ọlọ́run rẹ tó dájú pé yóò ṣe. Lẹ́yìn náà, a ó gba àwọn tí wọ́n bẹ̀rù Allah, a ó sì fi àwọn aláìṣe òdodo sílẹ̀ níbẹ̀ ní ìkúnlẹ̀. Tẹ́ bá wo àyà yìí, Ọlọ́run ọba ń try láti sọ wípé gbogbo èèyàn ló máa kọjá ní orí afárá Sirat. Kò sí ní tó jẹ́ wọ́n máa kọjá ń bẹ̀, àti gbogbo èèyàn ló máa kọjá ní ilé iná yẹn. Now, Ọlọ́run ọba ní lẹ́yìn tí wọ́n bá kọjá níbẹ̀, àwọn tí wọ́n bá gbàgbọ́ lódodo, tí wọ́n gbà yí pé kò sọ Ọlọ́run ọba mi yàtọ̀ sí ọba ẹyọ kan ṣoṣo, Ọlọ́run ọba ní òun yóò wá là wọ́n kúrò nínú iná yẹn. Ó ń túmọ̀ sí wípé Ọlọ́run ọba mọ̀ yí pé kì í ṣe gbogbo ẹni tó pera rẹ̀ ní mùsùlùmí ló jẹ́ mùsùlùmí. Àwọn tí wọ́n ń pariwo Allah Akbar, tí wọ́n ń pààyàn, tí wọ́n ń bẹ̀yàn lọ́rùn, wọ́n yìí ṣe mùsùlùmí. Lọ́lọ́run ọba ṣe ń sọ wípé àwọn kan máa padà jóná nítorí wípé wọ́n fi mùsùlùmí bojú láti máa hùwà ibi, gẹ́gẹ́ bí irú ẹ̀yin tẹ̀ ń ka àlùkùránì nódì àtàwọn irú yín bẹ́ẹ̀, tí ẹlòmíì máa máa pààyàn ní kọ̀rọ̀, tó máa máa ṣe kí ni o, tó máa máa pa irọ́ níta gbangba. Àmọ́ báìbù tiyín ló sọ wípé gbogbo ẹni tó bá ti wà nínú ìjọ tiyín kò ní í ṣèṣirò. Ẹ̀sìn yín ló ní ìbàjẹ́, ẹ̀sìn mùsùlùmí kò sí bàjẹ́ kankan ńbẹ̀. Ló ṣe já sí pé ìwọ tó fẹ́ ṣe mùsùlùmí, o gbọ́dọ̀ ṣe yányán ni, o ò gbọ́dọ̀ pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Now, tó bá wá sọ wípé ọ̀dọ̀ Jésù yẹn ni ọ̀nà wà, ṣé Jésù tó pè lọ́lọ́run pé òun nìkan ló máa gbà àyàn? Ẹ já lọ sí Matthew 2 verse 13.
Ọlọ́run ọba sọ, Ọlọ́run ọba wọn ó sọ fún wọn wípé nígbà tí wọ́n ti lọ, áńgẹ́lì Olúwa farahàn Jósẹ́fù ní ojú àlá pé, "Dìde, gbé ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀, kí o sì sá lọ sí Íjíbítì. Dúró níbẹ̀ títí tí èmi yóò fi sọ fún ọ, nítorí Háródù yóò wá ọ̀nà láti pa ọmọ ọwọ́ náà." Jọ̀ọ́, ṣé tó bá jẹ́ Ọlọ́run ni, wọ́n á tún ní kí bàbá rẹ̀ kó gbé sá lọ? So Ọlọ́run ò lè gbèjà rẹ̀, kò lè dára rẹ̀ jà. So wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé sá. Ọlọ́run ayẹ̀kọ́ pọ̀ lọ wá lọ. Jésù tó sọ wípé òun lọ̀nà, òtítọ́ àti ìyè nìyẹn o. Òun ló já sí wípé wọ́n ń gbé sá lọ ni kúrò, wọ́n gbé sá lọ kúrò ní ibùjẹ ẹran lọ sí Egypt ni. Noah Ezekiel, máa lo làákàyè náà. Jésù tí ò lágbára láti gba rẹ̀, òun ló fẹ́ gba ìwọ, ló fẹ́ gba èmi? Irọ́, irọ́ ni Báìbù yín ń pa, irọ́ tó máa fi mọ̀ pé gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì pátá lè máa wọ iná. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì pátá lè máa wọ iná. Gbogbo ẹni tó bá ti tẹ̀lé Jésù yóò wọná, gẹ́gẹ́ bí Bíbélì yín ti sọ. Ẹ jẹ́ á lọ sí Matthew 5 verse 22. Ó ní, "Ṣùgbọ́n èmi wí fún yín pé ẹnikẹ́ni tí ó bínú sí arákùnrin rẹ̀ yóò wà nínú ewu ìdájọ́. Ẹnikẹ́ni tí ó bá wí fún arákùnrin rẹ̀ pé, 'Rákà,' yóò fi ara hàn níwájú ìgbìmọ̀ àwọn àgbà Júù. Ṣùgbọ́n ẹni tí ó bá wí pé, 'Ìwọ wèrè,' yóò wà nínú ewu iná ọ̀run àpáàdì." Jésù sọ bẹ́ẹ̀. Ó ní gbogbo ẹni tó bá sọ pé èèyàn wèrè, tó sọ pé, "À, wèrè ni ẹ́ o," yóò wọ̀ nínú ọ̀run àpáàdì. Tó bá lọ sínú Luke 24 verse 25, jẹ́ ká lọ sínú English. English ẹ̀ máa yé ẹ dáadáa. He said to them, "How foolish you are, and how slow to believe all that the prophets have spoken." How foolish you are. Ó dẹ̀ sọ nínú Matthew 5 verse 22 wípé gbogbo ẹni tó bá ti pe ọmọ ìyá rẹ̀ ní foolish, tó pè wọ́n ní wèrè, yóò wọnú iná. Jésù yẹn náà ló tún wá sọ nínú Luke 24 verse 25 pé gbogbo ẹ̀yin wèrè wọ̀nyí, kí ló dé tẹ́ ẹ̀ gba ọ̀rọ̀ tí àwọn wòlíì ti sọ síwájú? Kí ló dé tẹ́ ẹ̀ gbà á gbọ́? Ṣé bí gbogbo yín lẹ́ máa fi mọ̀ pé wèrè ń gbogbo yín o. Nígbà tí mo ka Deuteronomy fún yín, tí mo sọ pé Ọlọ́run ọba yín sọ wípé kẹ́ ẹ pa àwọn èèyàn, ẹ̀yin yìí sọ wípé ẹ òfin láéláé ni. Jésù sì wá sọ pé wèrè ni gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé òfin láéláé ni, tẹ́ ẹ̀ jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé òfin láéláé ni Old Testament o, pé wèrè ni gbogbo yín, inú iná lẹ́ẹ̀ kù sí. Àtiwọ́ àti Jésù, gbogbo yín inú iná lẹ fẹ́ wọ̀ gẹ́gẹ́ bí Bíbélì yín ti sọ. Èmi kọ́ mo sọ ọ́, torí ẹlòmíì lè máa, ẹlòmíì gángan, wọ́n máa sọ pé èèyàn ló sọ ni. Ẹ lọ ka Matthew 5 verse 22. Ẹ kọ́kọ́ ka Matthew 5 verse 22, kẹ wá lọ ka Luke 24 verse 25, kẹ ẹ gbọ́ ohun tí Jésù yín sọ ń bẹ̀. Jésù pèèyàn, ó ní tó bá ti pèèyàn ń wèrè, ó wà nínú iná. Jésù yìí náà ló tún wá sọ wípé ẹ̀yin wèrè wọ̀nyí, kí ló dé tẹ́ ẹ̀ gba Old Testament gbọ́, tó jẹ́ New Testament lẹ́ ń ranjú mọ́? So wèrè jọ wèrè ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti gbárù ẹ̀ gbọ́. So ẹni tó bá dẹ̀ ti ya wèrè ńkọ́, yóò wọnú iná gẹ́gẹ́ bí Jésù yìí ti sọ. Ọlọ́run ní jẹ́ ká gọ̀, ọpọlọ wa ò ní lọ. Noah Ezekiel, you need to be wise. I said we are still on the matter. Ẹ̀yin gangan lè fẹ́ wọná, kì í ṣàwa mùsùlùmí. Àlìjọ́nà làwa ń lọ. Ẹni tó bá ti nígbàgbọ́ lódodo, òun yóò wọ àlìjọ́nà. Ìwọ tó o bá ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, tó já sí pé o lọ ń ṣó, o ń forí balẹ̀ fún nǹkan míì lẹ́yìn, o wá ń sọ pé òun ṣe tọlọ́run lójú ayé, ọjọ́ ìgbèdè àlùkìyámọ̀ ó ṣèṣirò iṣẹ́. Tó bá dẹ̀ ti ṣèṣirò, tó o bá ti qualify, ó ṣe kí ni o, ó wọnú iná. Àmọ́ tẹ̀yin Kìrìsìtẹ́nì, gbogbo yín pátápátá, iná straight ni, torí pé Jésù yín tó fẹ́ kó yín wọ àlìjọ́nà gangan fúnra ara rẹ̀, ó ti wọ iná already pẹ̀lú pópèyàn ní wèrè, torí pé ẹ gba Old Testament gbọ́. Ọlọ́run ní jẹ́ kọ́pọlọ wa ó lọ. Noah Ezekiel, we are still on the matter.